Ó ṣẹlẹ̀, sọ́jà ká ìyàwó rẹ̀ mọ́bi tóun àti àlè rẹ̀ ti ń ṣe kẹrẹwà lọ́wọ́. Ìyàwó sọ́jà kan, abilékọ Nomathamsanqa Nyathi, ẹni ọdún 36 tó ń gbé lágbègbè Budiriro lórílẹ̀‐èdè Zimbabwe ti fọwọ́ ara rẹ̀ fa jọgọdì pẹ̀lú bí ọkọ rẹ̀ ṣe ká òun àti ọkùnrin tó ń yàn lálẹ́, Ọ̀gbẹ́ni Thomas Chikanga, ẹni ọdún 51 tó jẹ́ olùkọ́ àgbà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mọ́bi táwọn méjèèjì ti ń ṣe kẹrẹwà fún ara wọn. Gbogbo ìgbà tí ìyáálé ilé ọ̀hún bá gbé àlè rẹ̀ wá sílé ló máa ń sọ fáwọn ọmọ rẹ̀, pàápàá jùlọ èyí tó jẹ́ ọmọ ọdún 16, pé ó wá ṣàlàyé iṣẹ́ tó pa wọ́n pọ̀ fóun ni. Nídàájí ni wọ́n ní àlè ọ̀hún tó ń gbé lágbègbè Highfield á ti sá lọ káwọn aráalé àtàwọn ọmọ má bàa rí i pé ó sùn ọ̀dọ̀ wọn mọ́jú. Bọ́rọ̀ ọ̀hún ṣe wà rèé fún àìmọye oṣù kó tóó di pé awo ọ̀rọ̀ ọ̀hún lu síta láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí ni sọ́jà ọ̀hún, Ọ̀gbẹ́ni Noel Matiza, padà wá sílé lójijì láti ìlú Kadoma níbi tíjọba orílẹ̀-èdè Zimbabwe gbé e lọ, tó sì bá àlè lórí ìyàwó rẹ̀ lórí bẹ́ẹ̀dì tí wọ́n ń ṣe kinní fúnra wọn lọ́wọ́. Lílù kò tó wíwọ́ fún Chikanga tó wá ká ìyàwó sọ́jà mọ́lé. Bí sọ́jà ọ̀hún ṣe ń lù ú, bẹ́ẹ̀ làwọn ará ibi tí wọ́n ń gbé tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ń fọwọ́ kún lílù náà. Ṣá o, ọ̀rọ̀ tí Chikanga ń sọ ni pé òun kò mọ̀ pé àlè òun ṣì wà lábẹ́ ọkùnrin kankan, nítorí pé àìmọye ìgbà lòun ti wá sùn nílé rẹ̀ tóun kò rẹ́nì kankan tó yẹ òun lọ́wọ́ rẹ̀ wò rárá. Ó ní irọ́ ló pa fún mi pé òun kò ní ọkọ nílé, èmi pàápàá níyàwó nílé. Bó bá sòótọ́ fún mi ni mi ò ní dánrú rẹ̀ wò láé. Àìmọye ìgbà ni mo ti wá sùn lọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ pàápàá mọ̀ mí pé àlè ìyá àwọn ni mí. Mo máa ń ra nǹkan ìpanu wá fún wọn nígbà gbogbo tí mo bá ń bọ̀ wá sùn lọ́dọ̀ ìyá wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìyàwó ilé ọ̀hún ní kò sóhun tóun máa ṣe ju pé kóun na ẹsẹ̀ síta níwọ̀n ìgbà tọkọ òun kò ti wálé lásìkò tóun nílò rẹ̀ gidi, àti pé ó jọ pé ọkọ òun nífẹ̀ẹ́ sí iṣẹ́ rẹ̀ ju àwọn ẹbí rẹ̀ lọ. Sọ́jà ọ̀hún ti ní ó ṣeé ṣe kóun kọ ìyàwó òun yìí sílẹ̀ láìpẹ́ nítorí ìgbà kejì rèé tóun máa ká àlè mọ́ ọ lórí, àti pé kò jọ pé ìyàwó gidi lobìnrin yìí rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.